Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ dìbò yàn lórílẹ̀-èdè Liberia. Olùdámọ̀ràn àgbà lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti ní àsọyé ọ̀rọ̀ pọ̀ pẹ̀lú àjọ kan láti ilẹ̀ òkèrè fún àtúnṣe lẹ́ka iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà. Agbẹjọ́rò pàtàkì sí olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu ló ti ké sí alákòóso àgbà orílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì láti dá sí ọ̀rọ̀ òmìnira Nnamdi Kanu. Àtúnṣe sí ìlànà ìwakùsà àti ohun àlùmọ́ọ́nì fún ìdàgbàsókè àwọn ìlú tí àwọn nǹkan wọ̀nyí fi ìdí kalẹ̀ sí ni wọ́n ti ṣe àgbékalẹ̀ rẹ̀ lánàá ní ìlú Àbújá. Alága fún àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú níṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti pè fún ìfọwọ́sowọ́pọ̀ àwọn ará ìlú láti gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá àgbàlagbà kan ní ọwọ́ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú ti bà ní ìpínlẹ̀ Ògùn látàrí bó ṣe fi ipá bá ọmọdébìnrin kan lájọṣepọ̀ tó sì yọrí sí oyún. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè Liberia George Weah ló ti fi ọjọ́ Ẹtì Friday àná gbà wípé òun ti pàdánù níbi ètò ìdìbò tó wáyé ní orílẹ̀-èdè náà. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid Samuel Omorodion ló ti sọ di mímọ̀ wípé òun kò ronú nípa orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí Joseph Boakai gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí níbi ètò ìdìbò ààrẹ lórílẹ̀-èdè Liberia. Bákan náà ló rọ ààrẹ tuntun náà tí wọ́n ṣẹ̀ dìbò yàn láti fi àyè gba ìwà ìṣọ̀kan àti ìṣèjọba tó dára fún àwọn ọmọ orílẹ̀-èdè Liberia. Bákan náà ló kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Liberia kú oríire àṣeyọrí ètò ìdìbò náà. Ọ̀rọ̀ ìkíni yìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ lórí ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìpolongo Àjúrì Ngalele pé òun lu adíje dupò ààrẹ George Weah lọ́gọ̀ọ́ ẹnu fún ìwà aṣíwájú tó fi hàn láti gba èsì ètò ìdìbò náà àti bó ṣe jìnnà sí ìwà ìdàlúrú. Bákan náà ló ti fi ìwà eléré ìdárayá hàn gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere nínú ìṣèjọba àwarawa ní ilẹ̀ adúláwọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lákòótán dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Liberia látàrí bí wọ́n ṣe fi ààyè gba ètò ìdìbò àlàáfíà tí wọ́n sì ṣe ojúṣe wọn láti kópa níbi ètò ìdìbò náà èyí tí ó wáyé lórílẹ̀-èdè Liberia. Olùdámọ̀ràn pàtàkì àgbà lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà Nuhu Ribadu ló ti sọ ọ́ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe ìlérí láti ṣe àtúnṣe sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, ó ní yàtọ̀ sí àgbékalẹ̀ ìgbìmọ̀ tí yóò máa rí sí àtúntò iléeṣẹ́ ọlọ́pàá tí ààrẹ gbé kalẹ̀ ṣáájú, iléeṣẹ́ ètò ààbò ló ti ní àsọyé ọ̀rọ̀ pọ̀ pẹ̀lú àjọ ètò ìdàgbàsókè ti United Nations lórí àtúnṣe tó lọ́rìn fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbésẹ̀ tó jẹyọ nínú àtẹ̀jáde tó jẹyọ lónìí láti ọwọ́ agbẹnusọ fún iléeṣẹ́ ètò ààbò náà Zakari Mijinyawa pé níbi ìpàdé pẹ̀lú aṣojú àjọ UNDP Muhammad Yahaya àti aṣojú orílẹ̀‐èdè Germany sí orílẹ̀‐èdè Nàìjíríà Annette Gunther, níbẹ̀ Ti sọ̀rọ̀ di mímọ̀ nígbà tí ọ̀rọ̀ wọ̀ pé àjọṣe ti wà láàrin àjọ náà fún àtúnṣe ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú pé ìgbésẹ̀ náà yóò máa ṣe àtìlẹ́yìn fún ìgbìmọ̀ àtúnṣe iléeṣẹ́ ọlọ́pàá tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé kalẹ̀ níbi ìpàdé gbogbogbò pẹ̀lú ìgbìmọ̀ iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà. Agbẹjọ́rò pàtàkì fún olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Aloy Ejimakor, ló ti ké sí alákòóso àgbà lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì Rishi Sunak láti dá sí ọ̀rọ̀ Nnamdi Kanu lórílẹ̀‐èdè Nàìjíríà torí ìwé ìrìnnà passport orílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì Nnamdi Kanu ní lọ́wọ́. Torí náà kó ṣe ètò ìgbésẹ̀ ọlọ́gbọ́n òmìnira nípa ti ọ̀rọ̀ Nnamdi Kanu. Aloy Ejimakor, ẹni tó fi ọ̀rọ̀ náà léde lónìí lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter tó ti di X báyìí, pé orílẹ̀-èdè United Kingdom kò nílò àṣẹ ilé ẹjọ́ láti gba ìyọ̀ǹda fún àwọn orílẹ̀-èdè náà, àti pé láti ìgbà tí wọ́n ti fi ọwọ́ òfin gbé Nnamdi Kanu ní orílẹ̀-èdè Kenya pẹ̀lú ìwé ìrìnnà rìtìkó, ó ní lábẹ́ òfin àgbáyé, ìgbésẹ̀ náà ló ti ṣí ọ̀nà ìbáṣepọ̀ méjì sílẹ̀ láàrin orílẹ̀-èdè Kenya àti orílẹ̀-èdè United Kingdom, èyí tí kò kan orílẹ̀-èdè Nàìjíríà níbẹ̀. Lákòótán, Kanu ló ti wà ní àgọ́ àwọn àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS láti oṣù kẹfà ọdún 2021, àti pé ó ti jáwé olúborí ní ilé ẹjọ́ láti gba òmìnira, ṣùgbọ́n àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS kọ̀ láti yọ̀ǹda rẹ̀. Ní báyìí, ìdájọ́ ilé ẹjọ́ gíga ní Nnamdi Kanu ń retí lọ́jọ́ 15 oṣù kejìlá ọdún yìí. Àtúnṣe sí ìlànà ìwakùsà àti àwọn ohun àlùmọ́ọ́nì fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ìlú lẹ́ka ètò àwọn ẹ̀ka ètò ohun àlùmọ́ọ́nì ní ìjọba àpapọ̀ ti ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ lánàá ọjọ́ Ẹtì Friday ní ìlú Àbújá, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè ohun àlùmọ́ọ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà Délé Aláké ti ṣe sọ́ di mímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ló gbé irúfẹ́ ìgbésẹ̀ náà níbàámu láti rí pé àwọn ìlú tí ọ̀rọ̀ náà kàn jẹ́ àǹfààní ńlá látara ohun àlùmọ́ọ́nì tí wọ́n ní àti fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé ẹsẹ̀ kòkó àti orílẹ̀-èdè àgbáyé tó fi mọ́ ti orílẹ̀-èdè Nàìjíríà, àti pé ètò náà ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti máa fún àwọn ìlú yìí láǹfààní láti máa jẹ lára ohun tí ó jẹ́ ohun àlùmọ́ọ́nì ní ìpínlẹ̀ àbí ìlú wọn. Lákòótán, alákòóso Délé Aláké wípé àwọn ohun àlùmọ́ọ́nì wọ̀nyí ló kó ipa pàtàkì lórí àwọn ìlú yìí tí ọ̀rọ̀ náà kàn àti lórílẹ̀-èdè Nàìjíríà, àti pé àwọn ìlú wọ̀nyí ló yẹ kí wọ́n mọ bí ọ̀rọ̀ ṣe ń lọ nípa ti ohun àlùmọ́ọ́nì tó fi ìdí kalẹ̀ sí ọ̀dọ̀ wọn. Alága fún àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà EFCC Ọlá Olúkóyèdé ló ti pe àwọn ẹgbẹ́ ará ìlú káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti máa kópa níbi ìwà ìpolongo àti máa gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà. Agbẹnusọ fún àjọ EFCC Délé Oyèwálé ló fi ọ̀rọ̀ náà síta nínú àtẹ̀jáde tó wáyé lónìí láti ìlú Àbújá pé alága Olúkóyèdé ló pè fún ìfọwọ́sowọ́pọ̀ láàrin àjọ EFCC àti àwọn ẹgbẹ́ yìí ní ìpínlẹ̀ Akwa Ibom, Abia àti Cross River, àti pé iṣẹ́ yìí àwọn kò lè dá ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, torí náà àwọn nílò àtìlẹ́yìn àwọn alẹ́nulọ́rọ̀, àwọn ará ìlú láti ẹsẹ̀ kòkó fún àṣeyọrí ìgbésẹ̀ náà lórílẹ̀‐èdè Nàìjíríà. Olúkóyèdé ló wá sọ di mímọ̀ sí iwájú nígbà tí ó ṣe ẹnu dédé síbí wípé ìfọwọ́sowọ́pọ̀ yìí ló ṣe pàtàkì láti gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà torí ọjọ́ iwájú.
Bàbá àgbàlagbà ẹni ọdún 86 David Ògúnsanwó lọ́wọ́ òfin ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ìlú làbò ẹni NSCDC ti bà ní ìlú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, látàrí pé ó fipá bọ́mọdébìnrin ẹni ọdún 16 lájọṣepọ̀ tó sì yọrí sí oyún. Alábòjútó fún ọ̀rọ̀ àwọn obìnrin àti ìdàgbàsókè agbègbè, arábìnrin Adijat Adelege, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún àwọn oníròyìn ní ìlú Abẹ́òkúta lọ́jọ́ Àbámẹ́ta òní pé láìpẹ́ àwọn yóò mú ojú afurasí náà bá ilé ẹjọ́ àti pé àwọn yóò tọ ọ̀rọ̀ náà lẹ́yìn láti rí pé ìdájọ́ òdodo lékè. Bákan náà ni alábòójútó náà kọminú nípa ti bí ìwà àkọsílẹ̀ ìbálòpọ̀ lọ́nà àìtọ́ ṣe ń wọ́pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ nípínlẹ̀ Ògùn, nígbà tí ó rọ àwọn ẹni tí ọ̀rọ̀ náà kàn láti máa sọ̀rọ̀ sókè. Bákan náà ló rọ àwọn òbí tí ọmọ wọn ti fi ara kó ìṣẹ̀lẹ̀ ìfipábánilòpọ̀ láti má dẹ̀yìn lórí ọ̀rọ̀ ẹjọ́ wọn tó wà ní ilé ẹjọ́ níbàámu láti jẹ́ kí ìdájọ́ òdodo kó lékè. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè Liberia George Weah ló ti fi ọjọ́ Ẹtì Friday àná gbà pé òun ti pàdánù níbi ètò ìdìbò sí ipò aláṣẹ lórílẹ̀-èdè náà sọ́wọ́ ojúgbà rẹ̀ Joseph Boakai, ẹni tó jáwé olúborí, ẹni tó tún wá látinú ẹgbẹ́ òṣèlú alátakò. Àjọ elétò ìdìbò ní orílẹ̀-èdè Liberia ló ti sọ di mímọ̀ pé pẹ̀lú ìdá 50 sókè ìbò ní Joseph Boakai fi léwájú fún George Weah, ẹni tó ní ìdá ìbò 49. Bákan náà ni èsì náà ló fi ara pẹ́ ti èsì ètò ìdìbò ọdún 6 sẹ́yìn níbi tí George Weah ti jáwé olúborí gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Liberia nígbà tó fi ẹ̀yìn Boakai lélẹ̀ ní ìpele kejì lọ́dún náà. Weah ló ti sọ̀rọ̀ ṣáájú kí wọ́n tó kéde èsì ètò ìdìbò náà, ọ̀rọ̀ tó wáyé lásìkò tí àwọn ènìyàn ṣiyèméjì nípa ti ìṣèjọba àwarawa ní ilẹ̀ adúláwọ̀. Òun ní àwọn ọmọ orílẹ̀-èdè Liberia ti sọ̀rọ̀ sókè, ohùn wọn ló sì ti dé ìpele tó ti di ìtẹ́tígbọ́. Lákòótán, ìròyìn ilẹ̀ òkèrè, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid Samuel Omorodion ló ti kọjú àfojúsùn rẹ̀ sí ṣíṣe ojú fún orílẹ̀-èdè Spain lórí pápá. Bó tilẹ̀ jẹ́ pé bàbá àtìyá rẹ̀ ló wá láti orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n orílẹ̀-èdè Spain ni wọ́n bí sí. Omorodion, ẹni ọdún 19, ló ní àǹfààní láti mú láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Spain láti jẹ́ agbábọ́ọ̀lù wọn, ṣùgbọ́n agbábọ́ọ̀lù náà ló ti fi èròǹgbà rẹ̀ hàn láti ṣojú fún orílẹ̀-èdè Spain níbàámu ọ̀rọ̀ rẹ̀ pé orílẹ̀-èdè Spain ló ti ṣí àǹfààní ńlá sílẹ̀ fún òun láti jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Spain. Òun sì dúpẹ́ gidigidi fún àǹfààní ńlá tí òun rí gbà, àti pé lọ́wọ́ yìí òun kò ronú nípa ti orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Omorodion, ẹni tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Alves báyìí pẹ̀lú àdéhùn àyálò, ló ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 19 àti ọdún 21. Pẹ̀lú ìròyìn eré ìdárayá náà ni a ti mú ìròyìn àgbáyé náà wá sí ìdádúró. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ẹni tí ń ṣe ààrẹ tó jáwé olúborí lórílẹ̀-èdè Liberia. Bákan náà ni ẹni tí ń ṣe olùdámọ̀ràn àgbà lẹ́ka ti ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti gba ẹnu ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà sọ̀rọ̀ wípé àjọṣepọ̀ ti wà láàrin orílẹ̀‐èdè Nàìjíríà àti àjọ kan tán wá láti ilẹ̀ òkèrè láti ṣe àtúnṣe sí ẹ̀ka ètò iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà. Agbẹjọ́rò pàtàkì fún olórí ẹgbẹ́ IPOB Aloy Ejimakor ló ti ké sí alákòóso àgbà orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì láti dá sí ọ̀rọ̀ òmìnira Nnamdi Kanu lórílẹ̀-èdè Nàìjíríà. Àtúnṣe sí ìlànà ìwakùsà àti ohun àlùmọ́nì fún ìdàgbàsókè àwọn ìlú tí ọ̀rọ̀ náà kàn ni wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ètò rẹ̀ lánàá ní ìlú Àbújá.
Ẹni tí ń ṣe alága fún àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, àjọ EFCC, Ọlá Olúkóyèdè ló ti sọ di mímọ̀ wípé àwọn nílò àtìlẹ́yìn àwọn ará ìlú láti gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọwọ́ òfin ló ti bá bàbá àgbàlagbà kan ní ìpínlẹ̀ Ògùn látàrí bó ṣe fipá bá ọmọdébìnrin kan lájọṣepọ̀ tó sì yọrí sí oyún. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè Liberia George Weah ló ti sọ̀rọ̀ wípé òun ti gbà wípé òun pàdánù níbi ètò ìdìbò tó wáyé lórílẹ̀-èdè Liberia. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid Samuel Omorodion ló ti sọ di mímọ̀ wípé òun ò ronú lásìkò yìí láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ọ́jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì